Wani ɗan gudu.
ALF Yorùbá TV.
Àyànfẹ́ Elédùmarè, lára àwọn nǹkan tó ń fa ogun, tó ń fa wàhálà, tó sì ń dá rògbòdìyàn kalẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, ọ̀kan lára wọn onífọ́nrán tí a fi wọlé wọn. Kó tó wá di pé màá ṣe àlàyé kíkún nípa ibi tí ìṣẹ̀lẹ̀ ọ̀hún ti ṣẹlẹ̀, ẹ já wo kókó tí ń bẹ nínú ìròyìn ká tó tó máa pẹ̀kẹ́lu ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ báyìí. Èdùmàrè máa bá wa pọ̀ wà pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò tán dúró tán láti dáàbò bo orílẹ̀-èdè Nàìjíríà o. Àwọn méjì kan ní ikọ̀ ológun ilẹ̀ yìí ti gbà kalẹ̀ lákàtà àwọn ajínigbé lẹ́yìn tán forí lakú fún wọn ní ìpínlẹ̀ Taraba. Àyànfẹ́, mo ní ẹ jẹ́ ká fura o. Ǹjẹ́ ìjuwọ́jùsẹ̀ sílẹ̀ àwọn agbésùmọ̀mí fáwọn ológun ilẹ̀ yìí jẹ́ òdodo bí, àbí níṣe ni wọ́n fi ń ṣe ẹ̀tàn àbí ètè ogun lásánlásán? Àwọn ikọ̀ Boko Haram mẹ́fà ọ̀tọ̀ọ̀tọ̀ náà tún juwọ́jùsẹ̀ sílẹ̀ fún ológun ilẹ̀ yìí ní ìpínlẹ̀ Borno lẹ́yìn tọ́wọ́ ìyà tó dùn wọ́n lára dáadáa ní ìpínlẹ̀ ọ̀hún. Èdùmàrè máa ṣọ́ wa o, máa pa wá mọ́ kúrò lọ́wọ́ ewu gbogbo tó wù kó lè máa ṣẹlẹ̀ lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Ọ̀gọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ní tọ́jẹ́ tilé ẹ̀kọ́ gbogbo nìṣe ní ìpínlẹ̀ Anambra ó ní wọ́n ti há sí abẹ́ ilé báyìí lẹ́yìn tí ilé ìgbé wọn tó yáwó lulẹ̀ lójijì. Àyànfẹ́, ìlú le lásìkò yìí o, bẹ́ẹ̀ ni ìlú ń gbóná janjanjan ní ìpínlẹ̀ Plateau pẹ̀lú báwọn Fúlàní agbébọn ṣe ya wọ ilé ìjọsìn tó sì yìnbọn ní kíkankíkan. Ọpẹ́lọpẹ́ àwọn ológun ilẹ̀ yìí ètò dáwọ́ ìkọlù náà dúró, àmọ́ ikọ̀ ológun ilẹ̀ yìí kan ó fẹ̀mí rẹ̀ lélẹ̀ fàlàáfíà inú ìlú. Ìwà ọ̀dájú, ìwà ìkà tó ń bẹ lọ́wọ́ àwọn Fúlàní ọ̀bàyéjẹ́, ọ̀kan lára rẹ̀ nìyí tó sì ń fa ogun tó ń fa wàhálà kalẹ̀ láàrin orílẹ̀-èdè Nàìjíríà. Odidi oko àgbàdo náà ti ṣe bẹ́ẹ̀ bàjẹ́ kanlẹ̀ báyìí. Ìjọba Nàìjíríà fi ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́ẹ̀ sílẹ̀ àti ọ̀rọ̀ ọrọ̀ ajé tó dẹnu kodò lórílẹ̀-èdè Nàìjíríà, wọ́n wá ń pariwo orúkọ tèmi káàkiri. Peter Obi ló sọ̀rọ̀ sí ìjọba àpapọ̀ orílẹ̀-èdè yìí bẹ́ẹ̀. Àmọ́ kú bójú ọjọ́ ṣe rí níbi gbogbo tẹ̀sí láǹfààní àti máa darapọ̀ mọ́ wa lórí ìkànnì wa ALF Yorùbá TV, níbi tá a ti yà lárọ̀tọ̀ tá a tún ti dáńtọ́ fúròyìn lájọ balẹ̀ bó ṣe ń lọ náà là ń bá dọ́gba gbogbo àti gbogbo àsìkò. Alójútẹ fi wò ní fọ́, etí tẹ̀sí fi ń gbé wa náà kò ní di láṣẹ lọ́wọ́ àdániwáyé. Kókó oníròyìn rẹ ti gbọ́ látẹnu àyànfẹ́ yìí, ẹ̀kúnrẹ́rẹ́ rẹ̀ rèé, ẹja jọ máa sísọ lójú eégún rẹ̀. Èdùmàrè máa bá wa wà pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ aláàbò tán dúró tán láti dáàbò bo orílẹ̀-èdè Nàìjíríà o. Àwọn méjì kan ní kológun ilẹ̀ yìí ti gbà kalẹ̀ báyìí lọ́wọ́ àwọn ajínigbé láti forí lakú fún wọn, èyí ní ìpínlẹ̀ Taraba. Ikọ̀ ológun ilẹ̀ yìí, Operation White Stroke náà tó ti ṣe àṣeyọrí eléyìí pẹ̀lú bó ṣe jà fitafita tó sì forí lakú fáwọn ènìyàn méjì kan, èyí tí wọ́n ṣe ní àlàyé pé láti abúlé tó pè ní Landejesi, ìjọba ìbílẹ̀ Láwù tí ń ṣe ìpínlẹ̀ Taraba náà ti já àwọn ènìyàn náà gbé lọ́jọ́ 26 oṣù kẹrin, oṣù keje ọdún tí a wà nínú rẹ̀ yìí, èyí tí wọ́n ṣe ní àlàyé wípé wọ́n sì gba àwọn ènìyàn náà kalẹ̀ lábúlé tó pè ní Tashan Musa àti Barikindan ní ìpínlẹ̀ Taraba, níbi tá ti dárúkọ Usman Muhammadu àti Usman Arusu, tó sì ní àlàyé pé àwọn oníṣẹ́ láabi náà wọ́n jí gbé. Ẹ̀rí pé iṣẹ́ takuntakun, gudugudu méje tó ń ti yàyà mẹ́fà ní kólógun lẹ́yìn ṣe lórí bó ṣe gbìyànjú láti lè jẹ́ kí ààbò tó péye kó wà lórí ẹ̀mí àti dúkìá wọn olùgbé orílẹ̀-èdè Nàìjíríà. Ẹ jẹ́ ká kí wọn, ká kí wọn, ká sì lù wọ́n lọ́gọ̀ọ́ ẹnu, bẹ́ẹ̀ ká máa fi àdúrà ràn wọ́n lọ́wọ́ láti máa ṣe àṣeyọrí èyí àwọn pàtàkì láàrin wọn tí wọ́n ń ṣe kàńdá inú rẹ̀ sí i. Àyànfẹ́, mo ní ẹ jẹ́ ká fura ò, torí ìfura báyìí òun lóògùn àgbà. Àwọn àgbà sì ní pánsá òfura ó ti já sí náà, àjà òsì fura làjà bá fi jìn. Ǹjẹ́ ìjuwọ́júsẹ̀ àwọn oníṣẹ́ lábẹ́ àfẹ̀míṣòfò ikọ̀ Boko Haram lásìkò yìí sí òdodo ni àbí ètè ogun lásán òní wọ́n lò fáwọn ológun lè yìí? Àwọn mẹ́fà míì lára ikọ̀ Boko Haram náà tó ti juwọ́júsẹ̀ sílẹ̀ fún ikọ̀ ológun lè yìí o, lẹ́yìn tí ọwọ́ ìyà tó dùn wọ́n lára dáadáa tán ní ìpínlẹ̀ Borno. Ẹran tipa àti múròyìn náà wá nípa àwọn oníṣẹ́ lábí afẹ̀míṣòfò ikọ̀ Boko Haram àti ISWAP èyí tí wọ́n ti juwọ́ jùsẹ̀ sílẹ̀ táwọn olóyìnbó ń pè ní surrender fún ikọ̀ ológun ilẹ̀ yìí lẹ́yìn tí ọwọ́ ìyà tó ti ń dùn wọ́n lára dáadáa. Ìròyìn tó tún tẹ̀ wá lọ́wọ́ ó ní bí àwọn mẹ́fà lára àwọn ikọ̀ Boko Haram tó wà ní agbègbè Mandara Mountain Ní ìpínlẹ̀ Borno, wọ́n ṣe jọ̀wọ́ ara wọn sílẹ̀ fún ikọ̀ ológun ilẹ̀ yìí, Operation Hadin Kai, ní ìjọba ìbílẹ̀ Gwoza tí ń ṣe ìpínlẹ̀ Borno, níbi tá ti dárúkọ ní ọjọ́ 24 oṣù keje ọdún tá a wà yìí. Ìṣe àkọ́kọ́ ó ní wọ́n ní wọ́n wá lẹ́yìn kan bíi aago 8 òwúrọ̀ ó kù ìṣẹ́jú 15, níbi tá ti dárúkọ Samaila Fúrúngíwà, ẹni ọdún 55, tó fi mọ́ Falmata Samaila, ọmọ ọdún 13, àti Walida Samaila, ọmọ ọdún 10, nínú ètí wọ́n sì ní owó tabua 460,000 ó ní wọ́n bá lọ́wọ́ àwọn ènìyàn ọ̀hún tí wọ́n kó papọ̀ mọ́ ìjuwọ́jú sẹ̀sílẹ̀ wọn. Ìsí kejì náà ti dárúkọ Amina na Adiye, ẹni ọdún 64, Zainabu Zaza, ẹni ọdún 62, àti Amina Mugula, ẹni ọdún 61. Ní nǹkan dédé aago 1:30 ọ̀sán ó kọjá ìṣẹ́jú 5 náà ní àwọn eléyìí náà tún jọ̀wọ́ ara wọn sílẹ̀ lọ́jọ́ kọ̀ọ̀kan náà, ní èyí tí wọ́n sì ṣe náà rẹ̀ wípé owó táwọn náà tún kó wọnú ìlú ó ní ó tó ₦252,000. Ǹjẹ́ ète ogun leléyìí ni àbí ọwọ́ ń dùn wọ́n lára lóòótọ́ wọ́n fi fínúfíndọ̀ mọ juwọ́ jusẹ̀ sílẹ̀? Kí lójú wòye tẹ̀yìn lágbọn àríwísí? Ẹja máa pàdé. Ṣé kí ìjọba orílẹ̀-èdè Nàìjíríà kó dà wọ́n pọ̀ mọ́mọ́tọ́ ni, àbí kí wọ́n ṣe bẹ́ẹ̀ fìyà tó tọ́ jẹ wọ́n lábẹ́ òfin? Èdùmàrè máa ṣọ́ wa o, kó o sì máa pa wá mọ́ kúrò lọ́wọ́ ewu gbogbo lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Ọ̀gọ̀rọ̀ àwọn akẹ́kọ̀ọ́ ti ilé ẹ̀kọ́ gbogbo nìṣe ní ìpínlẹ̀ Anambra náà ti bá ara wọn náà ti há sí abẹ́ ilé báyìí lẹ́yìn tí ilé ìgbé wọn tó ṣe bẹ́ẹ̀ yàwó lulẹ̀ lójijì. Àwọn akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gbogbo nìṣe tó jẹ́ ti polytechnic ní Oko, ìpínlẹ̀ Anambra, lóru mọ́júmọ́ èní tí ń ṣe ọjọ́ 27 oṣù kẹjọ ọdún tá a wà yìí náà ní ìjàmbá náà ó ṣẹlẹ̀ pẹ̀lú bá ṣe ní ariwo ilé ọ̀hún làwọn kàn déédéé gbọ́ lójijì, eyín àwọn olùgbé agbègbè náà tó sì ní àwọn akẹ́kọ̀ọ́ wọ́n ń sùn lọ́wọ́ nínú ilé ìgbé ọ̀hún kó tó di pé ilé náà ó yáwó lulẹ̀ lójijì. Ohun tó ṣokùnfà kí ilé ọ̀hún kó já lulẹ̀ wọn láì tí ní ìròyìn rẹ̀ kíkún lọ́wọ́ lásìkò yìí. Bẹ́ẹ̀ láti mọ iye ènìyàn tó ń bẹ nínú ilé ọ̀hún, ṣùgbọ́n wọ́n ní ó dájú sáká báwọn akẹ́kọ̀ọ́ wà nínú ilé náà tó ń sùn lọ́wọ́ lásìkò tí ilé náà tó ṣe bẹ́ẹ̀ tó yáwó lulẹ̀. Kílẹ̀dùmarè kó máa fi ṣọ́ àti ààbò rẹ̀ ṣọ́ gbogbo wa níbi yòówù ká lè wà lórígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáláyé. Ọlọ́wọ́dán wa ẹ̀fún anífọ́nà rẹ̀.
Boy, this house sink yo. Na sinking this house sink like this oh. No be even collapse. This house sink inside. In sink inside. God. Yeah?
Ẹ káàbọ̀ padà. Abẹ́lẹ́dùmarè kó jẹ́ kí ẹ̀mí àti àlàáfíà tó péye kó padà bọ̀ sí àárín sí ara àwọn ènìyàn tí wọ́n ní ìjàmbá ọ̀hún. Ẹ jẹ́ máa tẹ̀sọ́wọ́ iwájú báyìí. Àyànfẹ́ ìlú le lásìkò yìí o, bẹ́ẹ̀ ni ìlú ń gbóná jẹjẹjẹ ní ìpínlẹ̀ Plateau pẹ̀lú báwọn oníṣẹ́ láabi Fúlàní afẹ̀míṣòfò bá ṣẹ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ya wọ ilé ìjọsìn tó sì gbìyànjú láti ṣekú pa àwọn ènìyàn kan tó jáwọn ènìyàn gbé, ṣùgbọ́n ọpẹ́lọpẹ́ ikọ̀ ológun lẹ̀ yìí tí wọ́n ṣe bẹ́ẹ̀ pinwọ́ jàǹbá náà. Abúlé tó pè ní Manja, ìjọba ìbílẹ̀ Mangu tí ń ṣe ìpínlẹ̀ Plateau, lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ sí ní àlàyé wípé ìjọsìn ń lọ lọ́wọ́ ní nǹkan bí dédé aago 1:30 ọ̀sán àná òde yìí tí ń ṣe ọjọ́ 26, ọjọ́ 26 oṣù keje ọdún tá a wà nínú rẹ̀ yìí, níbi tá a ti ṣe ní àlàyé pé àwọn Fúlàní afẹ̀míṣòfò ó ní wọ́n ṣe bẹ́ẹ̀ gbìyànjú láti ya wọ ilé ìjọsìn, ṣùgbọ́n tí ikọ̀ ológun lẹ̀ yìí tó ti wà ní sẹpẹ́ tán dojú ìjà kọ wọn nínú tí wọ́n sì ní wọ́n rọ̀jò ìbọn náà lera wọn lórí fákàkà mọye wákàtí. Lẹ́yìn tí wọ́n ṣe bẹ́ẹ̀ dáná ogun yára wọn náà ní ikọ̀ ológun ilẹ̀ yìí kan ó fi ẹ̀mí rẹ̀ lélẹ̀, Yusufu Zakari, tí wọ́n ṣe bẹ́ẹ̀ ṣekú pa nínú ìkọlù náà, ṣùgbọ́n wọn ò fún àwọn oníṣẹ́ láabi afẹ̀míṣòfò ọ̀hún láàyè láti ṣiṣẹ́ ọwọ́ wọn gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe bẹ́ẹ̀ gbèrò rẹ̀ wá látilẹ̀. Níṣe ni wọ́n ní wọ́n kan lùgbó tán sì bẹ́sẹ̀ wọn sọ̀rọ̀ nígbà tí ikọ̀ ológun lẹ̀ yìí tán dojú ìjà tán dojú rẹ̀ kọ wọ́n. Nínú àkọsílẹ̀ tó ń jẹ́ kó yé wa, láàrin oṣù kan sí kejì inú oṣù kẹfà títí di àkókò yìí inú oṣù keje, wọ́n ní ẹ̀mí àwọn ènìyàn tó ti ṣe bẹ́ẹ̀ bá ìṣẹ̀lẹ̀ ìkọlù àwọn Fúlàní afẹ̀míṣòfò yìí lọ ó ti tó 50 báyìí láàrin oṣù kan gbáko, nínú ètò wọ́n sì ṣe bẹ́ẹ̀ ṣe àfihàn Fọ́nrán èyún fídíò òkú àwọn ènìyàn bí wọ́n ṣe ń sin wọ́n àti bí ìbànújẹ́ bó ṣe gbókan àyà àwọn ènìyàn ní ìpínlẹ̀ Plateau nínú ètí àláǹfààní láti ṣe àfihàn rẹ̀. Ṣùgbọ́n gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ wípé àní mú ìròyìn wá láì ní mú òkodoro àti àrídìmú lórí ìròyìn náà jáde, níṣẹ́ láwàá padà fi ṣọwọ́ sí wa lórí ìkànnì WhatsApp nígbà tẹ́ bá béèrè fún láti máa fi ṣe ẹ̀rí máa jẹ́ mìṣó lórí àkọsílẹ̀ ilé ènìyàn tí wọ́n ní ó ti papòdà láàrin oṣù kan síra wọn ní ìpínlẹ̀ Plateau. Àbẹ̀lẹ́dùmarè kó jẹ́ kí àlàáfíà kó túbọ̀ sàn wá bọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà. Àyànfẹ́ ìwà ọ̀dájú, ìwà ìkà ń bẹ lọ́wọ́ àwọn Fúlàní ọ̀bàyéjẹ́ yìí. Wọ́n sọ odidi oko àgbàdo di ìdàkudà ní ìpínlẹ̀ Katsina. Kí ni wọ́n fẹ́ kí àwọn àgbẹ̀ kí wọ́n máa jẹ lásìkò yìí? Nítorí bí wàhálà tó sì ń bí ogun sílẹ̀ lọ́pọ̀ gbà lórílẹ̀‐èdè Nàìjíríà, ó ní bí àwọn Fúlàní yìí bí wọ́n ṣe ya ọ̀dájú pọ́nbélé pẹ̀lú bí wọ́n ṣe ba iṣẹ́ àti akitiyan àwọn àgbẹ̀ olóko jẹ́. Fọ́nrán tí a ṣe àfihàn rẹ̀ oníṣẹ́ àfihàn bí àwọn Fúlàní ọ̀hún ṣe kóra wọn jọ ní bíbá tó sì bẹ̀rẹ̀ sí ní ba oko olóko jẹ́, èyí oko àgbàdo tó pọ̀ tí wọ́n sì ṣe bẹ́ẹ̀ ń gé àgbàdo náà lórí tó ń bàjẹ́ ní ìpínlẹ̀ Katsina. Níṣe ni fọ́nrán ọ̀hún ló ti gba orí ayélujára, tọ́pọ̀lọpọ̀ ọ̀rọ̀ sì ti lọ lórí rẹ̀ wípé ìjọba ò ní rí nǹkan kan ṣe sí ọ̀rọ̀ yìí lásìkò yìí. Ṣùgbọ́n táwọn àgbẹ̀ bá wá ṣe bẹ́ẹ̀, táwọn náà gbéra wọn jà, níṣe ni wọ́n mọ̀ ní wọ́n fìdájọ́ sọ́wọ́ ara wọn. Bẹ́ẹ̀ la sì ti ń rí ìròyìn míì lóríṣiríṣi níbi tá ti ní àwọn àgbẹ̀ olóko wọ́n ń ṣe bẹ́ẹ̀ fi oògùn májèlé sí inú oko wọn fáwọn oníṣẹ́ láabi wọ̀nyí. Tá bá ti da màlúù wọnú oko, táwọn màlúù wọn sì ti ń kú ní ìfọnáfọnṣu. Ètò tún ni wọ́n ti kọ ìwé láti pe àwọn àgbẹ̀ lẹ́jọ́ ní ìpínlẹ̀ Katsina lórí ìwà tí àwọn àgbẹ̀ tí wọ́n wù yìí. Ẹ gbọ́, kí lójú ìwòye ti tẹ̀yìn? Ǹjẹ́ ìwà gidi wọn làwọn Fúlàní afẹ̀míṣòfò yìí wù pẹ̀lú bí wọ́n ṣe ba akitiyan àti oògùn olóògùn tí wọ́n bàjẹ́ ní ìpínlẹ̀ Katsina?
Wani nan gudun. Eh fa ni wannan.
Ẹ mà káàbọ̀ padà. Òkèlèdùmarè kó sábà wa dá sọ̀rọ̀ wa lórílẹ̀‐èdè Nàìjíríà, káwa náà sì má sàsùnpìyè ibi tó bá yẹ ká ti jáfáfá, ká mọ̀ sí bẹ́ẹ̀ ká má dọ̀dọ̀ yọ o. Ẹ jẹ́ máa tẹ̀ sọ́wọ́ iwájú báyìí. Ìjọba Nàìjíríà fi ọ̀rọ̀ ètò ààbò tó mẹ́ẹ̀ sílẹ̀ àti ọ̀rọ̀ ọrọ̀ ajé tó ti ṣe bẹ́ẹ̀ dẹnu kodò lórílẹ̀‐èdè yìí, níṣẹ́ náà ń pariwo orúkọ mi káàkiri o. Peter Obi ló sọ̀rọ̀ sí ìjọba àpapọ̀ bẹ́ẹ̀. Olùdíje sí ipò ààrẹ látinú ẹgbẹ́ òṣèlú NDC, èèyàn Peter Obi, òní wọ́n ní ìtàkùrọ̀sọ pẹ̀lú rẹ̀ lójú mọ́mọ́wòrán Channels Television lánàá òde yìí, èyí ọjọ́ 26 oṣù keje ọdún tá a wà yìí, nípa ìgbáradì àti àfojúsùn rẹ̀ láti di ààrẹ lórílẹ̀‐èdè Nàìjíríà. Oríṣiríṣi ọ̀rọ̀ ní Peter Obi ló mẹ́nubà, ṣùgbọ́n ìta fẹ́ lò lásìkò yìí, ó ní ibi tí Peter Obi tó ti fi ẹ̀sùn kan ìjọba àpapọ̀ àtàwọn alájọṣepọ̀ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà wípé tá bá ti gbé wọn wá sórí ètò láti béèrè kí ni tí ń ṣẹlẹ̀ lágbọn ètò ààbò àti ọrọ̀ ajé orílẹ̀-èdè Nàìjíríà tó ti dẹnu kodò, Peter Obi ní kàkà tí wọ́n fi ṣe bẹ́ẹ̀ mójútó ìbéèrè ọ̀hún, ọ̀rọ̀ òun, orúkọ òun náà sì máa ń pa káàkiri lásìkò ọ̀hún. Ètò ní ó kù díẹ̀ káàtó. Bẹ́ẹ̀ náà ló tún ṣe náà lẹ̀ wípé ó ń ṣe wàyí, ó ń dúró lórí ìpinnu òun o láti di ààrẹ fún sáà kan ṣoṣo ní orílẹ̀-èdè Nàìjíríà, èyí ọdún 4 péré. Ó ní tí ó bá lé ọjọ́ kan, níṣẹ́ ni kí wọ́n ṣe bẹ́ẹ̀ kán bọ̀ òun jà, kán sì bọ̀ òun wí. Ọlọ́wọ́dẹ wọn fún wa ní àpapọ̀ fọ́nrán rẹ̀, èyí tẹ́ gbọ́ ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé láti ọ̀dọ̀ Peter Obi tó jẹ́ olùdíje sí ipò ààrẹ láti inú ẹgbẹ́ òṣèlú NDC. Elédùmarè yóò bá wa dá sí i lásìkò òṣèlú. Ẹ̀mí ẹnikẹ́ni wa kò ní bọ́ o, torí wípé àwọn kan náà ti ní àkọsílẹ̀ wípé wọ́n fi ẹ̀mí wọn jinlẹ̀ fún ọ̀rọ̀ òṣèlú. Èdùmàrè ò ní pín, kò ní ṣe ní ìpín ẹnì kọ̀ọ̀kan wa. Ẹ jẹ́ iṣẹ́ nù mí dédé síbí. Ó ní ẹ̀ṣẹ́ ọlọ́bẹ̀ iṣẹ́ ìtẹ́bá wa jẹ́ ìfẹ́ làbá títí dìgbà tátùjọ máa fojú níjú pàdé padà lórí ìkànnì Ẹlẹ́fù Yorùbá TV tá a wà yìí. Ire àtayọ̀ tá a fi máa pàdé. Ó dàbọ̀.
It is a simple thing.
Was it written? Did you sign an agreement with the NDC?
It is NDC demanded that everybody, I preach it. So even if you want me to sign it with you, I sign it with you. It doesn't bother me. A day more than 4 years, not P2B. I want us to start trusting our leaders.
When I was going to become a governor, I said the things I would do. And when I came in, I started doing it. I told everybody, go and listen to my campaign. I said, I will not, I will manage their money efficiently. I will do good. Stop, nobody will, schools will work, health will work. This, everything I said, and I did it. That's the way, that's the way to work. Leaders, we've lost, our people have lost trust in our leaders. That's why I always say we need to deal with the issue of character. The character of a leader must be consistent, must be consistent, consistent in doing the right thing. And whatever he says, even if you don't achieve 100% of it.
ALF Yorùbá TV.